Máa lọ kí n record díẹ̀ tó wọ́. Ah, gbogbo akọ ẹ. Èmi ò gé wí sí eré kékeré kankan. Ìdí ẹ̀ padà wọ́ ni.
This is beautiful to see. What's up, guys? Welcome back to this channel. So first time here, make sure you subscribe button below so you won't miss any of our videos. Man will always be a man, but honestly, what this man is doing to Olayinka Solomon is unfair. Èmi ògo Mushi, èmi ògo kìíní kan, èmi ògo kìíní kankan. Ìdí ẹ̀ padà wọ́ ni got me laughing. I swear that man is very funny. Glory be to God for the successful delivery. I was surprised when I saw it on IG that Olayinka Solomon just put to bed. I was like, wow. So she had been pregnant since. No wonder she stopped releasing movies unlike before. Congratulations to her. I even like the way she kept everything secret till she gave birth. That's good. So I'll show you the rest of the clips. Make sure you subscribe to this channel, like this video, and turn on notifications so you won't miss any of our videos.
Ó wá máa bọ̀, máa bọ̀, bóyá ń bọ̀ ẹ̀, ó wá ń gàdí rìn. Máa bọ̀, ṣáà máa bọ̀, bó ṣe ń rìn. Ọmọ onílé ọlọ́nà.
Wọ́n ló sọ mí di bẹ́ẹ̀.
Ọmọ onílé ọlọ́nà. Ó wá ń gàdí rìn. Ẹsẹ̀ wá yọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìdí ẹ̀ wá wọ́. Ṣó ìpè ìdí ẹ̀ wọ́?
O ṣe, o ṣe kó yá lọ lẹ́jọ́.
Máa lọ, máa lọ, mo fẹ́ yà díẹ̀ tó wọ́. Mo fẹ́ yà díẹ̀ tó wọ́, máa lọ.
Ayé má bọ̀.
Máa lọ kí n record díẹ̀ tó wọ́. Ah, gbogbo akọ ẹ.
Yá lọ.
Èmi ò gé wí sí eré kékeré kankan. Ìdí ẹ̀ padà wọ́ ni.
O ṣe gbogbo ẹ̀ máa tó ń ṣẹ̀ṣẹ̀ padà.